So àwọn náà sọ tiwọn. Àwọn Christian ọba náà sọ pé Christian ló máa lékè nǹkan lọ. Ṣùgbọ́n nílẹ̀ Haúsá lọ́hùn, tó bá jókòó lọ́ba lọ́ba, gbogbo ọba ibẹ̀ Muslim ní gbogbo wọn. Ṣó ti yé yín sìn? Tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín, Muslim gbogbo wọn yìí máa gbàkóso yín. Wọ́n ti ń gbé Sharia court dé sìn. Nǹkan ẹ̀ dẹ̀ mọ̀, kò yé rárá. Bá ti ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn. Wọ́n rò pé bá ṣe lè èèyàn níṣẹ́ lọ́wọ́ lèèyàn fi ráyè lọ ń bá wọn sọ̀rọ̀. Wọn ò mọ̀ pé torí tara wọn ni. Pàtó bá tó àsìkò, mo sọ fún ẹ yèyé wa, mo ní tó bá tásìkò tí Sharia law bá dé tán, tẹ́ ẹ̀ bá lè rìn títì, tó bá ní kẹ́ borí by force by fire, bóyá ẹ̀yin 1% lẹ́ máa sọ pé ẹ̀ lè borí, wọ́n á nà yín. Òun ló ti ẹni tí ń sọ fún yín. Ẹ ní òmìnira, òmìnira wo lẹ fẹ́ gbà? Ta ní òmìnira yẹn wà lọ́wọ́ ẹ̀ tẹ fẹ́ gba òmìnira lọ́wọ́ ẹ̀? Yà mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yin nìkan kọ́ lẹ̀ lélẹ̀, kì í ṣe ẹ̀yin nìkan mo dẹ̀ ń bá sọ̀rọ̀. Mo fi ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo fi bá ìran Yorùbá sọ̀rọ̀ ni. N bá gbọ́ lọ́rọ̀ ẹlòmíì, ó máa rò pé báwọn ni mò ń bá sọ̀rọ̀ ni. Gbogbo ìran ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Talẹ́ni tó di òmìnira mú tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn tẹ́ fẹ́ lọ gbà? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ọ̀rọ̀ òmìnira pé ẹ fẹ́ gbòmìnira, ẹ̀ mọ̀ tó mọ òmìnira. Máa fi yé yín pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ sọ ń bí pé àwọn tó sòótọ́ ọ̀rọ̀ pé ọ̀dàlẹ̀ ni wọ́n. Ó sòótọ́ ọ̀rọ̀ fún yín pé tẹ bá ya, àwọn máa ya tẹ̀lé yín ni. Òun náà dúró, ó ń dúró dè yín. Àwọn tó ń dúró dè yín pọ̀. Ẹ̀yin mélòó lẹ́yìn ṣòmìnira? Wọ́n pọ̀ jù yín lọ. Tẹ bá sọ pé ẹ ya, wọ́n máa ya tẹ̀lé yín. Ẹ ò gbòmìnira, ẹ mọ̀ tó mọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ̀ tó mọ̀ òmìnira. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pín òun mi ìlú kẹgbẹ́ lọ sọ́dọ̀ gbogbo àwọn tó ń ṣe Yorùbá yẹn. Wọ́n ò mọ̀ tó mọ̀ nǹkan tó ń jẹ́ òmìnira. Àtàwọn tó ń ṣe Ìgbò, wọ́n ò mọ̀ tó mọ̀ nǹkan tó ń jẹ́ independent. Kò yé wọn rárá. Ẹ ò gbòmìnira níbì kankan, kò sómìnira yín lọ́wọ́ ẹnìkankan. Òyìnbó lẹ fẹ́ gbòmìnira lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín kó lè yé yín dáadáa. Ọ̀rọ̀ tá à ń sọ kò yé ọ̀pọ̀lọpọ̀, màá là á mọ́lẹ̀ fún yín lónìí. Nàìjíríà ti gba òmìnira. Ẹ̀yin ní Nàìjíríà tẹ́ gba òmìnira, torí kò yé yín báyìí. Ẹ̀yin lẹ́jọ́ pohùn pọ̀, Haúsá, Ìgbò àti Yorùbá. Yorùbá, Ìgbò pẹ̀lú Haúsá lọ́jọ́ pohùn pọ̀ pé ẹ fẹ́ gbòmìnira lọ́wọ́ òyìnbó. Ẹ wá gba òmìnira lọ́wọ́ òyìnbó. Ẹ ti gba òmìnira lọ́wọ́ òyìnbó, ẹ ti wà lómìnira. Nàìjíríà lẹ wà, òmìnira lẹ wà, ẹ dẹ̀ sí lábẹ́ òyìnbó mọ́. Ní ti nǹkan tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ṣe pé fẹ́ gbà, ẹ ò gba òmìnira. Tẹ́ bá fẹ́ láti sọ pé òkè o, ẹ dẹ̀ fẹ́ wà papọ̀ pẹ̀lú Ìgbò, Yorùbá àti Haúsá, ẹ máa jọ sọ láàrin ara yín ni. Kò sí ètò dẹ̀kọ̀ òyìnbó. Òyìnbó ti fún yín lómìnira, ẹ dẹ̀ tún lè gbòmìnira lẹ́ẹ̀kejì. Ẹ lọ wádìí ẹ̀. Ọkàn ń tọ̀ yín ni, ẹ kàn ń pariwo, ẹ farabalẹ̀. Yorùbá ò sí lábẹ́ ẹnì kankan. Yorùbá ń sìn ní ó ṣàkóso Nàìjíríà ń sìn, olólórí orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá ní Nàìjíríà wà lábẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó lè tún dọ̀la kó tó bọ́ sọ́wọ́ Ìgbò, ó lè dọ̀la kó tó bọ́ sọ́wọ́ Haúsá. Ẹ̀yin mẹ́ta ẹlẹ́jọ́ ń ṣàkóso ara yín, ẹ ti dòmìnira. Tẹ̀bálẹ̀ sọ pé òkè o, ẹ fẹ́ dá dúró pé òkè, ẹ dẹ̀ fẹ́ jọ wà papọ̀, ẹ máa jọ sọ láàrin ara yín ni. Ètò ara yín dẹ̀ nìyẹn pé à Yorùbá, Haúsá àti Ìgbò ńkọ́, ẹ jẹ́ ká jọ máa ṣèjọba lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ ti gbòmìnira kó lọ́wọ́ òyìnbó, ẹ ti gba independent. Kì í ṣe ẹnìkan ló gbà. Kì í ṣe pé Yorùbá ò gbòmìnira, kì í ṣe pé ṣe ní Haúsá dá gbòmìnira tàbí Ìgbò dá gbòmìnira lọ́tọ̀ tí wọ́n wá mú yín sábẹ́. Wọn ò mú yín sábẹ́. Ẹ̀mí tẹ̀ta lẹ́jọ́ gbòmìnira, ẹnìkan sì lábẹ́ ẹnìkan, ẹnìkan ṣàkóso ẹnìkan. Ṣé ó ń yé yín báyìí? Ẹ ọkàn ń tọ̀ yín ni. Ẹ ronú jinlẹ̀ lórí nǹkan tẹ́ ń ṣe. Ọ̀rọ̀ tá à ń sọ fún yín, ẹ ronú le kẹ́ tó dáhùn. Ẹ kàn máa, ẹ má kàn máa dáhùn ẹni à. Ìran ọmọ Yorùbá ni mò ń bá wí. Ẹ ò ní òmìnira kankan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹnì kankan, ò di òmìnira yín mú. Ẹ ti gba òmìnira lọ́wọ́ òyìnbó, ẹ ti wà ní Nàìjíríà. Yorùbá, Haúsá àti Ìgbò, ẹ̀yin lẹ́jọ́ pohùn pọ̀ pé ẹ fẹ́ gbòmìnira yín papọ̀, ẹ dẹ̀ gbòmìnira yín papọ̀. Ṣèbálẹ̀ tó sọ pé òkè o, ẹ dẹ̀ fẹ́ pín, ẹ dẹ̀ fẹ́ wà papọ̀, ẹ fẹ́ jọ máa ṣe àkóso yín lọ́tọ̀ọ̀tọ̀, ẹ máa tún jọ sọ ni, ẹ máa jọ sọ láàrin ara yín. Tẹ́ bá fẹ́ jọ sọ láàrin ara yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gbọ́dọ̀ pọ̀.
Ẹ gbọ́dọ̀ wà níṣọ̀kan pé àwa o, àdẹ ẹ jẹ́ ká jọ sọ o pẹ̀lú Haúsá àti Ìgbò. Ẹ gbọ́dọ̀ pọ̀ gan-an kẹ́ tó lè mọ bẹ́ẹ̀ máa ṣe bá Ìgbò àti Haúsá sọ̀rọ̀. Gbogbo yín gbọ́dọ̀ jọ wà lóhùn kan náà. Ẹ̀yin ò lè sọ pé òkè mi ì dẹ̀ dúró ní mo fẹ́ dá máa ṣèjọba tèmi. Òkè ẹ̀yin Nàìjíríà, ẹ wá, ẹ ti gbòmìnira, kì í pẹ́ tó fẹ́ gbòmìnira, ẹ̀mí lè fẹ́ gbòmìnira, ẹ̀ mọ̀ tó mọ̀ òmìnira ni. Ẹ dẹ̀ fẹ́ sọ̀rọ̀ láàrin ara yín pé òkè ẹ̀yin Haúsá ń kọ́, Ìgbò, ẹ jẹ́ kó kákó máa ṣàkóso ara ẹ̀. Ṣèbáṣà ti gbòmìnira lọ́wọ́ òyìnbó, òyìnbó kọ́ ló lè máa pàṣẹ fún wa. Ẹ jẹ́ ká jọ sọ láàrin ara wa kí ó kákó máa ṣàkóso ara ẹ̀. Tẹ́ bá lè tìjọ sọ, tẹ́ bá ti jọ gbà, ẹ máa ṣàkóso ara yín. Ẹ mọ̀ tó mọ̀ pé ẹ fẹ́ gbòmìnira ni. Ṣé ẹ ṣe wà ní abẹ́ òyìnbó ni? Ta ló colonize? Ṣé Haúsá ló colonize yín? Ṣé Ìgbò ló colonize yín ni? Ta ló ẹ̀yin ọmọ Yorùbá, ta ló colonize yín tẹ́ fẹ́ gbòmìnira lọ́wọ́ ẹ̀? Ta lẹ tó mú òmìnira yín dání? Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kankan yìí, ẹ kàn ń tọ́ra yín jẹ. Gbogbo yẹn sọ pé ẹ̀yin ẹ kàwé, pé ìwé ẹrú lẹ kà. Ẹ sì lọ́ndà ẹ kò ẹnì kankan colonize yín. Haúsá colonize yín, Ìgbò colonize yín, ẹ̀yin gan colonize Ìgbò. Ẹnì kankan colonize ẹnì kankan nínú yín. Ẹjọ́ àpapọ̀ tẹ́jọ́ ń ṣe àkóso ara yín ni. Ẹ ti gbòmìnira torí kò yé yín sìn. Ókè, ẹjọ́ àpapọ̀ tó bá pẹ́ wà lọ́ndà colonization, ó lè máa sọ pé ẹ fẹ́ gbòmìnira. Ọkàn máa wò é, máa fi máa ṣe yẹ̀yẹ́ ni pé kí ni nǹkan tá arábìnrin sọ, ẹ fẹ́ gbòmìnira, ẹ fẹ́ gbòmìnira ń bo. Ẹ nílò òmìnira mọ́. Tẹ bá ti jọ wà ṣọ̀kan, gbogbo yín ẹ ti jọ pọ̀, ẹ ti jọ ohun yín ti ṣe kan náà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lè bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan yín. Àwọn àlè lè sọ pé kẹ bá máa ṣe nǹkan tó wù yín. Ẹ ti lágbára nìyẹn torí pé ẹ wà níṣọ̀kan. Ẹ máa ṣe àkóso ara yín lọ́n ti yín, kò sẹ́ni tó máa mú yín sí. Òyìnbó lè sọ pé kí ló tẹ̀ ṣàkóso ara yín. Nǹkan tó máa fi máa ṣàkóso ara yín ni pé kì í pẹ́ máa sọ pé ẹ fẹ́ pa òfin rẹ́ àbí ẹ fẹ́ rófin lójú. Ẹ máa ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe lótìtì, tẹ́ máa mú orílẹ̀-èdè tiyín, tẹ́ máa mú kó máa wà òkè. Àwọn Haúsá ń tẹ́ àwọn lọ́rùn bọ́n ṣe wà yẹn. Ẹ dó síbẹ̀. Àwọn Haúsá ò fira wọn ṣeré bọ́n ṣe wà, wọ́n wà níṣọ̀kan, wọ́n tẹ́ra wọn lọ́rùn lọ́hùn gidi gan. Ẹ̀yin dó síbẹ̀, ẹ̀sìn níṣọ̀kan, ẹ sọ pé òmìnira ta lẹ fẹ́ gbòmìnira lọ́wọ́ ẹ̀? Àwọn Haúsá wọ́n ń tẹ́ra wọn lọ́rùn, wọ́n ń ṣèṣe ọmọ ìyá. Nǹkan tó dẹ̀ fà ni pé wọ́n ti kó wọn lẹ́rú nínú o. Wọ́n ti jọ gbà fún Quran. Èyí tó pọ̀ jù nínú wọn, Quran ni ohun wọn jọ ṣọ̀kan nínú Quran yẹn. Wọ́n jọ ń lo ìwé mímọ́ Quran. Wọ́n jọ gbà yẹn pé kí wọ́n kó máa ṣe ẹrú Arábù. Wọ́n gbà fún Arábù, so wọ́n dẹ̀ jọ ń tẹ̀lé ìlànà ìwé kan. Ó wá mú wọn ṣọ̀kan. Tó bá sọ pé láìlà láìlà náà ni. So èyí tó pọ̀ jù, wọ́n ti wà níṣọ̀kan. Ìwọ̀nba díẹ̀ lákọ̀ lè máa rí níbẹ̀ tó jẹ́ pé ó yapa nínú wọn. Tó bá sọ pé Sultan of kinní kan, Ọlọ́run lórí gbogbo wọn, wọ́n ti jọ gbà. Ṣùgbọ́n ń bí ẹnìkan lè sọ pé òun olórí ibi kankan, torí pé ọba tó jẹ́ Mùsùlùmí pọ̀, ọba tó jẹ́ Kírísítẹ́nì pọ̀. So bá jọ jókòó fẹ́ ṣèpàdé, ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan tó máa jọ wà lọ́kàn wọn, ọ̀tọ̀ nìkan tó máa sọ ẹnu sọ. Ẹnu wọn ò ṣe kan, wọn ò lè sọ̀rọ̀ kan náà. Ọ̀rọ̀ tó wà níkùn wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá lè fẹnu sọ ọ̀rọ̀ papọ̀ pé ọ̀rọ̀ wọn jọ ṣe kan, irọ́ náà pa. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan tí ó wà níkùn oníkálukú wọn ò sọ jáde. Tó bá délé, tó bá dénú ẹ̀sìn wọn, wọ́n á lọ máa sọ̀rọ̀ pé wọ́n á lé wọn pa àwọn tó sọ pé àwọn ẹ̀rọ àwọn ọba Kírísítẹ́nì yẹn, àwọn ọba ọgọ ọgọ ẹ̀rí wọn ni. Kí ló ń ṣe wọn? Wọn mọ̀ pé àwa jù wọn lọ ni. Ṣé wọ́n mọ̀ yẹn pé ẹ̀sìn tiwa ló dáa ni? Ṣé wọ́n mọ̀ yẹn pé Allah wà pẹ̀lú wọn ni? Pé kínní ẹ̀rọ àwọn ọba Mùsùlùmí yẹn, àwọn ọba ọgọ ọgọ wo nìyẹn? Àmàmọ́ sì dá wọn lóhùn bẹ́ẹ̀ mà ní. Wọn ò mọ nǹkan tó ń ṣe wọn. Nǹkan tó ń sọ pé wọ́n fẹ́ ṣe yẹn kò lè ṣe o. Wọn bá tó bá ti dẹ́yìn aláṣẹ, wọn ò tó bẹ́ẹ̀ o. Wọn ò fẹ́ gbàtà Allah nìyẹn o. Allah ló máa lékè o. So àwọn náà sọ tiwọn. Àwọn Kírísítẹ́nì ọba náà sọ pé Kírísítẹ́nì ló máa lékè. So wọ́n á jọ sọ nílé ara wọn nígbà tó ti wà láàrin ara wọn. Tó bá jọ jókòó pọ́ fẹ́ ṣèpàdé lọ́balọ́ba lọ́ máa sọ nǹkan míì. So wọn jọ sọ lóhùn kan náà. Ṣùgbọ́n nílẹ̀ Haúsá lọ́hùn, tó bá jókòó lọ́balọ́ba, gbogbo ọba ibẹ̀ Muslim ní gbogbo wọn. Ṣó ti yé yín sìn? Tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín, Muslim gbogbo ọ̀yìn máa gbàkóso yín. Wọ́n ti ń gbé ṣàyà kan tòde ń sìn. Nǹkan ẹ̀ dẹ̀ mọ̀, kò yé rárá. Bá ti ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn. Àti bíjọ́ 3 kan sìn, orí Facebook ni mo wà, tó jẹ́ pé thousands of ìbéèrè náà ń dàbò mi tí mò ń dá wọn lóhùn. Síbẹ̀síbẹ̀ náà kò yé ọ̀pọ̀lọpọ̀. Máa tó máa sọ̀rọ̀ against èèyàn. Wọ́n ní ṣe lè yàn ráyè, wọ́n rò pé bá ṣe lè yàn níṣẹ́ lọ́wọ́.
Lèèyàn fi ráyè lọ ń bá wọn sọ̀rọ̀. Wọn ò mọ̀ pé torí tara wọn ni. Pàtó bá tó àsìkò, mo sọ fún ẹ yèyé wa, mo ní tó bá tásìkò tí Sharia law bá dé tán, tẹ́ ẹ bá lè rìn títì, tó bá ní kẹ́ borí by force by fire, bóyá ẹ̀yin 1% lẹ́ máa sọ pé ẹ̀ lè borí, wọ́n á nà yín. Òun ló ti ẹni tí ń sọ fún yín, wọ́n á nà yín gidi gan. Tó bá gbé Sharia law yẹn dé, kẹ́ ẹ sọ pé ẹ̀ lè tẹ̀lé, wọ́n á nà yín gidi. Nǹkan tá à ń sọ nìyẹn. So gbogbo ètò ẹ̀ ń sọ pé bóyá kìnìún yẹn, ẹ mọ̀ túmọ̀ ẹ̀, ẹ jẹ́ kó yé yín dáadáa. Gbogbo nǹkan tá à ń ṣe kì í pé aráyè, à ń wáàyè nínú àìsáyè ni. Nǹkan tó fẹ́ pé ti mọ́ wa lára ìgbà tá a bẹ̀rẹ̀ tá a wà nínú Christian, tá à ń kó ìran èèyàn lọ, kì í pa àníṣe, ṣùgbọ́n à ń fẹ́ àyè ilẹ̀ fún iṣẹ́ Ọlọ́run ni. Torí kò yé yín sìn, ẹ̀yìn kàn dógẹ̀lẹ̀ tẹ́ wọ́n kó yín tán, ẹ̀kú 1%. Adẹ̀ tó ń dé, a tún fẹ́ máa ṣiṣẹ́ yẹn pé bá ṣe ṣe ní Christian lọ́hùn ká ṣe bẹ́ẹ̀. Ẹ sọ pé ṣe la aráyè. Ìgbà tá a fẹ́ fi ṣiṣẹ́ tọ́lọ́run a ti mọ̀, tá a fẹ́ fi bá yín sọ̀rọ̀, tí bá fẹ́ dáhùn ìbéèrè èèyàn 10, 5, 20 papọ̀, máa ti mọ time tí mo fẹ́ fi dáhùn ẹ̀. Láàrin bí ìṣẹ́jú mélòó kan mo ti dáhùn gbogbo ẹ̀. Kì í kó bá pé mo ṣe máa lọ máa wá èsì gbàjẹ́ pé mo nímọ̀ nǹkan tí mo fẹ́ sọ, tí ẹ̀mí Ọlọ́run dẹ̀ ń bá mi ṣiṣẹ́. Tẹ bá béèrè béèrè, tí èèyàn 10 béèrè béèrè, máa dáhùn, máa tún lọ ṣiṣẹ́ mi. Tí èèyàn 20 bá béèrè béèrè, mo ti mọ time tí máa dáhùn, mo lè dáhùn márùn kí n lọ ṣiṣẹ́, kí n tún padà, kí n tún wá dáhùn. Màá rí púpọ̀ dáhùn gbogbo yín lóhùn. Kì í ṣe pé bá pé ṣe ni mo ní ní ààyè, kí bá bá parun ni, kí bá bá parun ni. Ẹni tó sọ bẹ́ẹ̀ wà ń bí, ó wà níbí, báwọn dẹ̀ máa tún pín mi káàkiri, òun náà máa tún gbọ́. Kì í ṣe pé bá ṣe láàárín iṣẹ́ ṣe, kì í ṣe pé káàkiri ṣiṣẹ́, ṣùgbọ́n à ń wá àyè ní iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Ó níye wákàtí tá à ń lò nínú iṣẹ́ Ọlọ́run nígbà tá a wà nínú Christian. A dẹ̀ gbọ́dọ̀ report wákàtí yẹn lóṣù as a special pioneer. A ní oye wákàtí tá à ń lò ìyẹn tá a fi ń ṣiṣẹ́. Gbogbo ètò yẹn láti lọ́n ti ṣe tó jẹ́ pé ó tì tá a bá ń ṣe báyìí, a máa jẹ lọ ni. Tá a bá dẹ̀ ṣe ètò yẹn náà ń bí, a ò lè jẹ lọ láéláé. Àwọn Christian yẹn, àwọn Bible àti Quran ló máa ṣàkóso yín títí láéláé nìyẹn. Pàtí Sharia law bá dé, wọ́n á lé àwọn tó jẹ́ ti Bible, wọ́n á lé wọn pa kúrò. Ẹ̀yin tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀yin tẹ́ jẹ́ nǹkankan tẹ́lẹ̀, tó jẹ́ pé 1% ní tẹ́ tó nǹkankan tẹ́lẹ̀, ẹ̀ jẹ́ nǹkankan bẹ̀, ẹ̀ tó nǹkankan tẹ́lẹ̀, 1% lásán ni wọ́n á mú yín kúrò. Àwọn bẹ́ẹ̀ sì ni máa ẹ fẹ́ gba, ẹ fẹ́ lọ gba ẹ pé ẹ fẹ́ pín yẹn, ẹ ò gbà mí lámì kankan. Nǹkan tẹ́ fẹ́ ṣe ni pé ẹ fẹ́ dá dúró fún àwọn Sharia law kan lè ṣàkóso yín dáadáa. Á géèyàn mí lápá, á géèyàn mí lẹ́nu tán dànù. Òun ló ti sọ fún yín yẹn. Nǹkan tó máa ṣe nìyẹn. Àwọn ló pọ̀ jù, wọ́n ti pọ̀ jù yín lọ. Láì jẹ́ pé ṣe lẹ́yìn ṣe wá ṣiṣẹ́ ẹ ní Àfọ̀njá, ẹ ti sọ́nù bíbá ẹ pé kọ́ rántí Àfọ̀njá. Àfọ̀njá náà nìyẹn náà, òun lẹ́ ń ṣe yìí. Àfọ̀njá lẹ́ ń ṣe torí pé ètò pọ̀ jù Muslim ní Ọ̀yọ́ State tó ti fẹ́ ṣe Sharia law, àwọn Muslim ló pọ̀ ńbẹ̀. Ẹ̀yìn tẹ́ kì í tẹ́ tó nǹkan kan, ẹ̀yìn sọ pé kọ́ máa ń ṣe Àfọ̀njá ní láàrin wọn náà. Tẹ́ bá lọ síbẹ̀, kò síbẹ̀ yìí lágbára tó ẹ̀ lágbára táfọ̀njá, á mú yín balẹ̀ ni. Wọ́n ti ready lẹ̀. So ìṣọ̀kan ní àkọ́kọ́. Ìwé mímọ́ Olódùmarè lẹ máa lò, ṣe máa pín fún gbogbo ìran ọmọ Yorùbá tí gbogbo ọmọ máa kà, tó máa mọ̀ pé ọmọ ìyá ni wọ́n. Bàbá wa ń sìn Tinubu ti sọ pé àwọn fẹ́ jẹ́ kí ìtàn kó padà sínú ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ wa. Ìtàn fẹ́ padà síbẹ̀ ń sìn. Nǹkan tí bàbá tún sọ nìyẹn. So títàn bá tún padà síbẹ̀, tá a máa kọ́ ìtàn. Irú àwọn ìwé tiwa ẹ̀ ń sìn, wọ́n lè tẹ́wọ́ gbà ní school pé ẹ fi máa kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ní school. Tá a bá ṣiṣẹ́ lé lórí ni ìwé tiwa yẹn náà máa lò ní school. Wọ́n ń lo Bible, wọ́n ń lo Quran ní school. Kí ló tó jẹ́ pé ìwé mímọ́ tí yín lọ́dẹ̀ lè lò? Tó bá sọ pé Ifá, sọ pé Ifá kẹ̀ bá lọ́ máa gbé bàjẹ́ pé Muslim ló pọ̀ jù, Christian ló pọ̀ jù, wọn ò lè tẹ́wọ́ gbà. Ta ló fẹ́ kọ́ wọn bẹ̀? Tó bá tẹ̀sán kọ́ máa kọ́ ẹni tó ń kọ́ yẹn gbé àwọn láàrin gbogbo tíṣà bíi 21 ní school, òun nìkan ni ó ń kọ́ fá, ó ń kọ́ àwọn èèyàn nífá. Wọ́n máa sọ pé ó ń rùn ní, á ní ó yàgbẹ́ sára. Òfà ló máa sá lọ ńbẹ̀. Bẹ́ẹ̀ bá ti jẹ́ kí gbogbo ọmọ ẹ̀ pé Ifá ń kọ́ Olódùmarè ni, ọ̀rọ̀ Ọlọ́run ni, tètè kọ́ sínú ìwé normally, tẹ́ ẹ̀ràn mú síbẹ̀, tẹ́ ẹ̀ ṣe bó ṣe lẹ̀ ń kí Ifá, tẹ́ ẹ̀ pé wọ́n máa ṣe é kà, tó kà tó yẹ pé wọ́n ń kì oríkì le láti kì ọmọ tó mọ kọ́ ń kì nǹkan oríkì, pé èèyàn kọ oríkì sílẹ̀ láì jẹ́ bó ṣe ló tú oríkì yẹn sí bọ́yàn tó kọ́ tó máa fi kà. Tó bá jẹ́ pé ó ṣe ló kí oríkì sínú ìwé, wọn ò ní lè mọ nǹkan tó wà níbẹ̀. Wọ́n tó kọ́, ìwọ́n tó ní oríkì ló bá lọ́ máa tú fún wọn. Wọ́n tó pè ní pé wọ́n ń kì nìyẹn. Oríkì ó yàtọ̀ sí pé wọ́n ń ka ìwé. Kíkì tẹ́ ẹ̀ ń kì yẹn kò lè ṣe é lóye fáwọn èèyàn. A máa kọ́ nípa tó yẹ pé ìwé mímọ́ tó máa mọ̀ pé ìwé mímọ́ ti wá lélẹ̀, òun ló máa gbà wàhálà, òun ló máa mú aṣọ kan, Òun ló máa fún wa ní òmìnira tòótọ́ lọ́wọ́ òyìnbó. Bíbélì àti Quran ló ń ṣàkóso wa. A fẹ́ gbòmìnira lọ́wọ́ Bíbélì àti Quran ni. A fẹ́ kó òyìnbó lè ṣàkóso wa mọ́. Kì í ṣe pé a fẹ́ gbòmìnira lọ́wọ́ Nàìjíríà. Nàìjíríà kó wa lẹ́rú. Gbogbo àlejò ní Nàìjíríà. Yorùbá, Ìgbò àti Haúsá ní Nàìjíríà. Àjọ ń ṣàkóso ara wa ni. Kì í ṣe pé a ti gbòmìnira lọ́wọ́ òyìnbó pé a ò ṣàkóso, kọ́ má ṣàkóso ọmọ, lè ṣàkóso wa mọ́, à lè ṣàkóso ara wa. Tàbá dẹ̀ sọ pé òkè o, a fẹ́ máa ṣe nǹkan tiwa, òyìnbó la dẹ̀ fẹ́ gbàkóso lọ́wọ́ ẹ̀. A máa ń láti gba ìjọba lọ́wọ́ Bíbélì àti Quran ni. Gbogbo ìran ọmọ Yorùbá tá a máa wà níṣọ̀kan pé a dẹ̀ fẹ́ Bíbélì, a dẹ̀ fẹ́ Quran, a ní ìwé mímọ́ tiwa. Tó dẹ̀ pé nǹkan tó wà nínú ìwé mímọ́ tiwa náà ló wà nínú Bíbélì àti Quran. A dẹ̀ lòdì sọ́lọ́run. Ṣèbí káyà ti sọ Ọlọ́run ni. Tó bá dẹ̀ sọ fún mi pé kò lè ṣeé ṣe pé ẹ gbọ́dọ̀ sọ Ọlọ́run pẹ̀lú Bíbélì, ẹ sọ fún wọn pé ṣé àwọn nìkan ni Ọlọ́run wà fún? Ọlọ́run tó ṣe ìwé mọ́ tiwa ń kọ́, kì í ṣe Ọlọ́run náà ni, kì í ṣe Ọlọ́run pé méjì. Gbogbo ayé Ọlọ́run wà fún náà. Báà ni àwọn ìran kan máa ṣe máa sọ pé àwọn náà máa control gbogbo everybody láyé? Ẹ kẹ̀ ń wò wọ́n, ẹ sọ pé ẹ ń ṣe new year. New year kọ́, new year ni, new year lẹ́ ń ṣe. Àwọn Róòmù ló ṣe, kò sínú Bíbélì. Ẹ̀ ń pariwo new year, new kinní kan, ìyà, new ìyà, ìyà míì ti tuntun. Oṣù tí ìparí lókè, òṣùpá yìí wà níbi tó ṣe wà. Ọ̀la kò yàtọ̀ sóní. Oṣù onígbà tó bá parí kí èmi tó yọ. Ẹ sọ pé ẹ ti bọ́ sí new year, ẹ lẹ́ ti bọ́ sí new month. Month òun ni oṣù, oṣù sì wà ń bẹ̀, ẹ lẹ́ bọ́ sínú. Àwọn òyìnbó ló ṣètò ẹ̀ fún yín tó fi ń kó yín lẹ́rú. Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ new year tó sọ pé ẹ̀ ń ṣe January 1st yìí tẹ́ ẹ̀ ń ṣe. Mo ń bọ̀ á sọ, mo ń bọ̀ á kì í lódindi fún yín, mo ń bọ̀ á kì í tán lódindi. Nǹkan tá a kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí sí ni pé òmìnira tẹ fẹ́ gbà, òmìnira lọ́wọ́ òyìnbó ni. Nàìjíríà ti gbòmìnira, ẹ̀yin kẹ̀ pẹ̀lú nínú àwọn Nàìjíríà, ẹ jẹ́ kan nínú Nàìjíríà tó ti gbòmìnira. Ẹ tún fẹ́ ẹ ṣe pé máa tún gbòmìnira lọ́wọ́ Nàìjíríà yín gángan ní Nàìjíríà. Abẹ́ yín ní Nàìjíríà wà ń sìn. Yorùbá ló ń ṣàkóso Nàìjíríà lọ́wọ́. Òmìnira lẹ fẹ́ gbòmìnira lọ́wọ́? Kò sí nǹkan tó ń jẹ́ òmìnira irú ẹ̀. Ẹ tún lè gbòmìnira lẹ́lẹ́kejì. Ìṣẹ̀lẹ̀ ẹ fẹ́ bá yín sọ̀rọ̀ pé òkè kó ká kó máa ṣe àkóso ara ẹ o dáadáa ń bí o, pé kìíní ọ̀rọ̀ lẹ́kàn fẹ́ bára yín sọ. Kì í ṣe pé bá pé ẹ fẹ́ jà, ẹ fẹ́ gbò ta lẹ fẹ́ gbòmìnira lọ́wọ́? Yorùbá ló ń ṣàkóso ń sìn. Yorùbá fẹ́ ṣe fẹ́ gbòmìnira lọ́wọ́ Tinubu ni? Ṣé Yorùbá ni Tinubu àbí Ìgbò? Ṣé Ìgbò ni Tinubu? Bàbá wa Tinubu yẹn, ṣé Ìgbò ni? Ẹ fẹ́ gbàkóso, ẹ fẹ́ gba òmìnira lọ́wọ́ Yorùbá? Àbẹ́ mọ̀ nǹkan tẹ́ ń sọ? Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ ṣá? Ṣé ẹ rórí Yorùbá wà, Yorùbá ń ṣàkóso lọ́wọ́. Ẹ̀yin Yorùbá sọ pé ẹ fẹ́ gbòmìnira lọ́wọ́ Yorùbá. Ṣé Yorùbá kó Yorùbá lẹ́rú ni? Ṣé ó colonize yín ni? Àbẹ́ mọ̀ tó mọ̀ nǹkan tẹ́ ń sọ? Ẹ lọ ronú sí nǹkan tẹ́ ń sọ dáadáa. Bó ṣe jẹ́, ẹ dá mi lóhùn. Ẹ fèsì sọ̀rọ̀ tí mo sọ yìí pé ẹ fẹ́ gbòmìnira lọ́wọ́ Yorùbá bíi tiyín, àbẹ fẹ́ gbòmìnira lọ́wọ́ Nàìjíríà? Báyìí pé ẹ̀yin náà gangan ní Nàìjíríà. Báwo Nàìjíríà ṣe fẹ́ gbòmìnira lọ́wọ́ Nàìjíríà? Yorùbá gangan ní Nàìjíríà, Ìgbò gangan ní Nàìjíríà, Haúsá gangan ní Nàìjíríà. Báwo lẹ fẹ́ gbòmìnira lọ́wọ́ Nàìjíríà báyìí pé ẹ̀yin gangan fúnra yín ní Nàìjíríà? Ṣèbẹ́ fẹ́ wà níṣọ̀kan, kẹ tọ́jú ara yín, kẹ máa ṣe dáadáa fúnra yín, kí ilẹ̀ yín kó dáa ni. Kò ní ìdí pé ẹ̀ṣẹ̀ ń jà fún òmìnira kankan bí kankan. Irú ètè lẹ́yìn sọ pé ẹnìkan máa ṣe gómìnà, máa ṣe, ó ti ready lẹ̀. Wọ́n kàn wọ́n máa wòye pé ẹ̀mọ nǹkan tẹ́ ń ṣe ni pé òmìnira ẹ ti gbòmìnira. Ẹ lọ bára yín sọ̀rọ̀, kẹjọ máa ṣàkóso ara yín normally bó ṣe tó àti bí ó ṣe yẹ. Ó tán, wọ́n tẹ nídìí nìyẹn. Tẹ bá sọ pé ẹ máa gbòmìnira, ṣe ẹ fẹ́ kó òyìnbó máa kó yín padà ni. Òyìnbó máa kó yín padà tẹ bá fọ́ǹbù. Tẹ bá sọ pé ẹ pariwo kan níbì kan pé ẹ fẹ́ ṣagídí kan, òyìnbó á kó yín lẹ́rú padà. Ẹ wá jẹgba. Ẹ ti bọ́ lọ́wọ́, ẹ ti bọ́ ní ti òmìnira ìjọ̀gbọ̀n pé ẹ fẹ́ gba òmìnira báyìí pé lọ́wọ́ òyìnbó. Ẹ ti bọ́ ní ti ọ̀rọ̀ ìṣàkóso. Ọ̀rọ̀ tí nǹkan tó fẹ́ gbòmìnira fún sí ni ti ẹ̀sìn, ti Bíbélì àti Quran. Àwọn nǹkan tó fi ń búra fún àwọn tó ṣàkóso yín nìyẹn nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà. Nǹkan tó fi ń búra fún wọn nìyẹn. Ìyẹn lè fẹ́ gbòmìnira kó lọ́wọ́ ẹ̀ ń sìn pé à ṣùgbọ́n àtàtẹ̀ gbòmìnira lọ́wọ́ òyìnbó, kí ló dẹ̀ tún dé tó yẹ pé àwọn lẹ̀lọ́ tún fi ìwé wọn tó ń búra fún wa? Ẹ sọ yẹn, ẹ kàn ń wò. Báwo ló jẹ́ pé January 1st àwọn ló sọ fún wa pé ká máa yọ̀, tí gbogbo yín dẹ̀ ń yọ̀, tẹ́ ẹ̀ ń knockout, tẹ́ ẹ̀ ń pariwo gèè, tẹ́ ẹ̀ ń bú gbù, tẹ́ ẹ̀ tó nǹkan tó tẹ́ ẹ̀ ṣe òye yín? Kí ló dé pé òyìnbó lẹ́sọ̀ tó ń pàṣẹ yẹn fún wa pé ká máa ṣe bẹ́ẹ̀? Ṣáà ti dá dúró à ní kàlẹ́ndà tiwa ni, àbá àmọ́ bó ṣe ń ka ọjọ́ ń bí tẹ́lẹ̀ kó tó di pé òyìnbó dáyé? Ṣáà kì í ka ọjọ́? Ṣé ọjọ́ tiwa gan ti ju tòyìnbó lọ? Báwo lórí ṣe padà wá dìdì? Báwo la ṣe wà lábẹ́ òyìnbó ní ti yẹn? Gbogbo yẹn lẹ máa wò.
So Sharia law tó ṣe tó lè mú yín, òun lè fẹ́ gbòmìnira lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ kàn ń túnra yín ní ẹ̀ gbòmìnira lọ́wọ́ Tinubu. Tinubu Yorùbá ni Tinubu. Àwọn Haúsá ló lè sọ pé à Tinubu ńkọ́, wọ́n fẹ́ bá sọ̀rọ̀ pé kó fún wọn láàyè káwọn fẹ́ ṣe báyìí. Ìgbò lè wá sọ́dọ̀ Tinubu pé Ìgbò ó dẹ̀ ṣe, kó bá Tinubu sọ̀rọ̀ pé Tinubu ẹ̀dẹ̀ bàbá, ẹ fún wa ní àyè, a fẹ́ ṣe báyìí. Àwọn ẹlòmíì ló lè wá bá wa pé àwọn fẹ́ ṣe báyìí. Àwọn kọ́lá máa ti lọ máa bá ẹlòmíì, àwọn lè lọ máa gbòmìnira lọ́wọ́ ara wa. Tá a máa jọ wà níṣọ̀kan ni a máa jọ sọ̀rọ̀. Ó ní nǹkan tó jẹ́ pé ó yẹ ká jọ sọ tá a lè jọ sọ nítorí pé àṣẹ níṣọ̀kan. Ẹ tó ń ṣe Christian ṣe Christian, ẹ tó ṣe Muslim ṣe Muslim. Àwọn ọba tó bá ṣe Muslim àti Christian tó bá jọ ṣe pàdé papọ̀, ọ̀tọ̀ nìkan tó wà nínú wọn, ọ̀tọ̀ nìkan tó ń sọ. Ibi tí problem yín wà nìyẹn, ká sọ òyìnbó. Ibi tí ìṣòro yín wà nìyẹn. Ẹ àyànfẹ́ Olódùmarè, mo kí wa kára ayé, kí ìfẹ́ Olódùmarè sọ́pọ̀ kára ayé lọ́lá gbogbo àwọn baba ńlá wa ló máa lọ òrìṣà. Àṣẹ báyìí ní ti Olódùmarè. Orúkọ tèmi ní Adélékè Ọlánìpẹ̀kun Fálàbákẹ́, ìránṣẹ́ Olódùmarè, ọlọ́bàbà ńlá gbogbo ìran ọmọ Yorùbá. Ire o.